Ẹ káàsán o, ẹ̀yin ará mi, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta. Mo tún dúpẹ́ fún Ọlọ́run pé mo fẹ́ jáde, mo ráyè jáde, mo fẹ́ sọ̀rọ̀, Olúwa fohùn sí mi lẹ́nu. Ẹ̀yin ará mi, mo sì sọ fún yín pé mẹ́wàá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yẹn o. Ibi tí àwọn ọmọ Yorùbá wà, ta kàn ń lọ tá à ń bọ̀ bí ilẹ̀kẹ̀dí, a kíyèsí ara rárá o, a kíyèsí ara. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí Ọlọ́run ni màá sọ pé ó ṣe é. Ìpè Ṣẹ́gun Olówó Òkèrè, ọmọ tí jọ́ọ̀jì amukumẹ́kọ̀ọ́ apààyàn tó sentence to death, dancing governor, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, pé o ṣèyí dáadáa o. Olúwa san ẹ́ lẹ́san rẹ̀. Dancing governor ti ní kán release Olúṣẹ́gun Olówó Òkèrè, ọmọ tán ló gbẹ́dìẹ, ọmọ gbẹ́dìẹ, ọjọ́ ẹjọ́ kúná dá fún. Àwọn Yahaya Bello jí 80 billion, ẹ rí nǹkan kan ṣe fún wọn. Bódèjọ ó ní àmì tiẹ̀, ẹ mú ẹ tí mọ́lẹ́jọ́ kan ọdún 14. Ẹ̀yin apanimáyọ̀dà, adájọ́ Yorùbá, ẹ fi Ṣẹ́gun Olówó Òkèrè, ẹ fi sí ẹ̀wọ̀n ọdún 14. Kì í ṣe pé ẹ fi sẹ́wọ̀n ọdún 14 o, ẹnì kan lọ pa ni o. Ṣùgbọ́n torí ògo tí Ọlọ́run gbélé ọmọ yẹn lórí, wọn ò rí pa even after 14 years. Ìyẹn là ń pè ní Ọlọ́run àríbítí àràbàtà, Ọlọ́run tó tó fara tì, Ọlọ́run aláṣepé. Òun ló yọ ọmọ yẹn kúrò ní ìgbèkùn yín o. Ẹ fẹ́ pa ni, ẹ fẹ́ ṣẹ̀mí ẹ̀ légbodò, ẹ fẹ́ jẹ́ kí ọlá àwọn òbí ẹ̀ kó wọ mi, ṣùgbọ́n Ọlọ́run dójú tì yín, Ọlọ́run ti gbà jáde o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, nǹkan tí mo sọ fún yín nìyẹn o. A fẹ́ bọ́ lọ́wọ́ àwọn ajẹgúdújẹrá, ṣùgbọ́n wọn ò fẹ́ ká lọ. Wọ́n fẹ́ fokùn sí wa lọ́rùn, kán fà wá lé Fúlàní lọ́wọ́. Bọ̀ kán tó fà wá lé Fúlàní gangan lọ́wọ́, àwọn fún ara wọn ń dá gọ́mú so, wọ́n ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ń fi ọwọ́ agbára búburú wọ́n fi ń na ọmọ mẹ̀kúnnù, torí pé wọ́n ti rí pé ọmọ mẹ̀kúnnù ò lẹ́ni tó máa bá wọn jà, wọn ò ní voice. Ẹ wo ọmọdékùnrin yìí, ọmọ tó gbé lọ sí tó dájọ́ ikú fún, tó bá jẹ́ pé ìyá àbí bàbá ẹ̀ governor, senator, millionaire, ṣọ́bí bàbá ńlá bàbá jọ́ọ̀jì kan re kó dájọ́ ikú fún ọmọ tó gbẹ́dìyẹ, nígbà táwọn tó pààyàn wà ńbẹ̀ tó ń dájọ́ ikú fún wọn, àwọn tó jí 80 billion tó ń dájọ́ fún wọn, táwọn Akpabio wà ńbẹ̀ tó ń lu state kan tó ń dájọ́ fún wọn, táwọn Wike tó ń dárakára tó ń dájọ́ kú fún wọn, tí Yahaya Bello gbé 80 mílíọ̀nù bílíọ̀nù, wọn ò fi sẹ́wọ̀n ọjọ́ kan. Ọmọ tálíkà tó fẹ́ ṣoríire káàtì ẹ̀ ló jádìyẹ. Ẹ ti mọ̀ pé ọmọ tó bá jádìyẹ bí ń pa wọ́n lé wọn nìyẹn. Kì í ṣe kí bàbá tó gbádìyẹ gan sọ kó fún lẹ́gba, àbí kó béèrè pé ṣé bí ń pa yín lé yín ni kó fún lẹ́dìyẹ. Ó ní kan lọ pa. Ẹ wo báwọn àwa Yorùbá ta pera wa ní Yorùbá, ta sọ pé ọmọlúàbí ni wá, ẹ wo bá ṣe múra wa pa. Ẹ wá ní kí Fúlàní má pa wá. Àwa gan ń para wa, à ń gbéra wa sínú ìgbèkùn. Èèyàn ní bàbá Afẹ́ Babalọ́lá pẹ̀lú gbogbo gbogbo bribery and corruption tó ń ṣe, wọ́n tún láyà gbangba láti mú Délé kan sọ sí ẹ̀wọ̀n. Ohun tó yẹ pé is an offence, is a civil offence, bí a tort ni, I don't know what you call it in law, but kò ń ṣe criminal case. Wọ́n wá mú Délé Fárótìmí, another lawyer like himself, wọ́n kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí lọ́wọ́ bẹ́ẹ̀ ni pé ẹlẹ́wọ̀n ni. Olórí olórí burúkú bàbá yìí o, ó láwọn Gúnmi bẹ́ẹ̀, ó láwọn Bello ń bẹ́ẹ̀ o, kò bá wọn mú wọn o, kò bá wọn gbé wọn lọ sí kóòtù o. Àwọn bàbá amukumẹ́kun, àgbà òṣì, àwọn àgbàyà, àwọn tọ́lọ̀ ń fún lọ́wọ́ tó ń mọ́ ọ́ lò, tọkàn fi ń balẹ̀ ayé jẹ́. Ṣé yẹn ló ń pè ní power? Yẹn lágbára? Ẹ tí ì sọmi di wáìnì fáwọn ọmọ tẹ́bi ń pa. Ẹ tí ì sọ grass kẹsọ yẹpẹ kẹsọ di rẹsì káwọn ọmọ Yorùbá kọ́ máa kó jẹ. Agbára orí burúkú bẹ́ẹ̀ ṣe fi ń balẹ̀ ayé jẹ́ lẹ̀ ń wá. Ẹ máa bọ́ lọ́hùn bẹ́ẹ̀ o. Apá àwọ̀ òka yín, a dẹ̀ intend láti deal pẹ̀lú yín, but a ti gbé yín lọ sí Supreme Court of God. Àti bàbá Babalọ́lá ni o, àti Jimoh Ibrahim ni o, gbogbo yín tẹ́lẹ̀ lágbára tẹ́ ń lò nílòkulò.
Àti bàbá Tinubu gangan, ẹ̀yin náwó bí ẹlẹ́dẹ̀ kan náwó wa yánpọnyánkan yánpọnyánrin. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe tún gbọ́ pé 15 billion wọ́n fẹ́ fi ra táyà? 15 billion ní lọ́ tún set aside tán lọ́wọ́ fẹ́ fi ra táyà. Táyà sí kíni? Sí mọ́tò àwọn olówó ọlọ́lá, àwọn tó wà ní House of State, Secretary of State. Ẹ̀wọ̀n tó ń fowó wá ṣe. Kò sí sẹ́lù, kò sómi, kò síná, kò sí good road, but ẹ fẹ́ fi 15 billion ra táyà. Táyà yẹn ló máa tẹ̀yìn pa. I'm saying it. Táyà yẹn òun ló máa tẹ̀yìn pa. Ẹ̀yẹn máa wo bọ́lọ̀ ń ṣe máa dájọ́ yín. Ó ṣe mí láàánú ohun tó ṣẹlẹ̀ nìbàdàn lánàá. Lóòótọ́ wọn ní Naomi Ògúnwùsì ó fẹ́ ṣètọrẹ àánú. Ibi tẹ́ fẹ́ lò tí ẹ wà ṣọ́ọ̀pù máa gba 5,000, tẹ́ kọ́ àwọn ọmọ kéékèèké lọ síbẹ̀. How many ọlọ́pàá lẹ kó síbẹ̀ tó máa bá yín safeguard? How many security ló wà ń bẹ̀? Ǹjẹ́ ńgbà tó ń wọlé, ẹ̀ ń jẹ́ kó wọlé ní one two one two one two? Ẹ jẹ́ kó wọlé bí ẹran ràgó? Ẹ jẹ́ kó wọlé bí ẹni pé ẹran ni wọ́n, màlúù ni wọ́n? Ṣé tìlú bá da, àwọn àyàn á máa stampede láti gba ₦5,000? ₦5,000 tí ò ra mílìkì, ₦5,000 tí ò ra ẹ̀dì ẹyẹ kan, òun lẹ pa 32 people lé lórí. Ambulance wa dà? Ambulance mélòó lọ ní lọ́yọ̀ọ́, ní the whole of Ọ̀yọ́? Àwọn ọmọ tó kù yẹn, tó bá jẹ́ lamẹ́ríkà ni, wọ́n máa airlift wọn by fire by force. Wọ́n á airlift wọn lọ sí hospital. Ṣe rọ́lọ́pàá? Èmi ò rọ́lọ́pàá o, mi ì rí security. And Naomi, tó bá lọ sí ilé tó ń lọ deposit 5,000 ní area Ọ̀yọ́, by the time tó bá máa fún 1,000 people, wàá try instead of tó ló fẹ́ fún wọn lóúnjẹ, káwọn ìyá wọn kọ́ lọ fowó yẹn ra nǹkan tó bá wù fáwọn ọmọ wọn. Ṣùgbọ́n wọ́n sọ pé wọ́wọ́ gan ò mọ́ o, ní ìfẹ́ mẹ́nu lọ́bẹ̀ yẹn. Wọ́n lọ́wọ́ ẹ̀ ò mọ́. Ìwọ àtọkọ ẹ bẹ́ ṣe ń fi wọ́n dájọ́, tẹ́ ń ṣe oríṣiríṣi, tẹ́lẹ̀ ń ṣe sacrifice nìyẹn. Wọ́n lọ́wọ́ ẹ̀ ò mọ́. Ṣùgbọ́n nǹkan tí mo sọ, allegedly, wọ́n ní tẹ́ ń ṣe, tẹ́ ń pè ní ẹ̀ ń ṣe ìtọrẹ àánú, wọ́n lè fi ẹ̀ ń fa àwọn ọmọ ọlọ́mọ ṣe sacrifice ni o. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, mo gbọ́ ni obìnrin tó jáde ó lọ́wọ́ yín ò mọ́ o, pọ́jà jáde mọ́ ń pa ẹ̀. So ẹ̀yin náà tún pọ̀ mọ́, ẹ̀ ń pọ̀ mọ́. Èmi ò mọ tẹ́ ń pa wọ́n fún o, ṣùgbọ́n gbogbo tẹ́ bá pa wọ́n fún, ẹbí mọ́ tiyín. Bẹ́ẹ̀ bá ṣe ṣe fún ọmọ ọlọ́mọ, Olúwa ń nàka ẹ̀ padà sínú ilé yín. Àti wọ́n ní àtọ̀jọ́ dání, I don't care who you are. Èèyàn níyín kẹ́ tó dọba, kẹ́ tó di princess. Gbogbo ohun tẹ́ bá ṣe tí ò tẹ́ Ọlọ́run lọ́rùn, ẹ jẹ́gbẹ́. Ẹ̀yin ará mi, ẹni yà ń jẹ́ àwọn ọmọ Yorùbá, ìyà máa jẹ wá gan o, ìyà máa jẹ wá gan, nítorí pé kí ni? Àwọn olówó Yorùbá, àwọn amukumẹ́kọ̀ọ́, àwọn àgbàyà, àgbà òṣì, àgbà òfò, wọ́n kówó jọ, wọ́n ń rí owó mọ́lẹ̀. Wọ́n ṣe ń kó sínú pósí, ló ń kó sínú tanker, tó ń kó sínú soakaway. Wọn ò mẹ́ni tó máa jẹ́ olórí burúkú. Olúwa ti pàrokò fún wọn. Ó ní ẹ̀yin aṣiwèrè tẹ́ kó tẹ́ fi lé ayé kọ̀rọ̀ jọ, ẹ̀ mẹ́ni tó máa jẹ́. Àwọn olówó yìí ò mẹ́ni tó máa jẹ́, wọn kàn ń kójọ ní o. Ẹ jẹ́ ń já yín sí i. Mo rí kà ní o, èèyàn kan ló send ẹ̀ sí mi, bá ní kí n sọ fún yín. À ń pariwo kò síṣẹ́, à ń pariwo kò sóúnjẹ, à ń pariwo kò síná, kò sómi. Ẹ wá wo báwọn olówó wọ́n ṣe ń kó owó jọ tá a dẹ̀ rí nǹkan kan tó fi ń ṣe. Ẹni tó send ẹ̀ sí mi, ó ní 10 most or 10 richest billionaires ní Ogun State. Kò ní ní Nàìjíríà, Ogun State nìkan ni o. So ó mì nípa àwọn ọmọ Yorùbá la máa wà ń bẹ̀. Tí Fúlàní bá wà ń bẹ̀ yẹn, inú oko ló wà, àgbẹ̀ ló ń ṣe. But àwọn ọmọ Yorùbá tó jẹ́ olówó, ọlọ́lá, ọlọ́rọ̀, tá a dẹ̀ rí nǹkan fi ṣe ní Ogun State, máa kà fún yín. Number one, wọ́n ní bàbá Ọbásanjọ́, bàbá oníkòmọkòtọ́, bàbá Ọbásanjọ́ ni the richest man lóògùn State. Ẹbí mélòó lọ ní bàbá Ọbásanjọ́ ní?
$18 billion. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbé calculator yín jáde. Bàbá Ọbásanjọ́ is worth 18 billion, wọn ní mílíọ̀nù o, billion dollars. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ Yorùbá torí yín pé, torí yín tó sọ pẹ̀lú làákàyè, ẹ multiply 18 billion by 1,600, kẹwòye tó jẹ́. Iye tí bàbá Ọbásanjọ́ ní nìyẹn. Ẹ wá bí bàbá Ọbásanjọ́, títì mélòó náà ṣe? Wọ́n láwọn dágbẹ̀, èèyàn mélòó náà gbà síbẹ̀? Iléeṣẹ́ mélòó ni bàbá Ọbásanjọ́ ló ní? Iléeṣẹ́ mélòó ló dálẹ̀ fọmọ Yorùbá? Àfi kó máa lọ cap in hand, kó máa lọ sí ọ̀dọ̀ Buhari, kó máa lọ kiss ass àwọn Fúlàní. Bàbá oníkòmọkòtọ̀, with 18 billion, bàbá Ọbásanjọ́ ó lè dáṣẹ́lẹ̀ fún 20,000 people, but wọ́n kó $18 billion dání, wọ́n fẹ́ kó lọ sọ́run. Tó ń bá kó dọ́run gan, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ wọn. Ọlọ́run ò ní gba bribe bàbá Ọbásanjọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ọlọ́run ò ní gbà o. 18 billion yẹn, ó máa rot ni pẹ̀lú bàbá Ọbásanjọ́. Dàpọ̀ Abíọ́dún, wọ́n ní you are worth $350 million. Dàpọ̀ Abíọ́dún, iṣẹ́ kí ló ṣe? Iṣẹ́ mélòó ló dálẹ̀ fún Nigerians, ló dálẹ̀ fáwọn ọmọ Yorùbá? Ẹ ti kún, ẹ ti jí, ẹ ti kó, ẹ ti yíwèé. Olúwa dá yín láre gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín, á dá yín lẹ́bi gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín. Gbogbo bẹ́bẹ́ ṣe ń jí owó orílẹ̀-èdè Yorùbá tẹ sọ́ di tiyín, bẹ́ẹ̀ lọ́lọ́run máa sọ̀kò bànújẹ́ sínú ilé yín, torí pé ẹ ti kó bànújẹ́ bá àwọn ọmọ Yorùbá. Ẹ ti sọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá nílẹ̀ Nàìjíríà di àlùmájìrí. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ nìbàdàn, tí ò bá sí pẹ̀yìn olówó tẹ pera yín lólówó ọlọ́lá, ẹ ní ẹ mọ bó ṣe ń pay back to society, ṣérù yẹn máa ṣẹlẹ̀? Àwọn èèyàn 5,000, wọ́n fẹ́ lọ gba ₦5,000 láti jẹ kínní. Olúwa ló máa bà yín nú jẹ́. Ẹ̀ ń bà àwọn ọmọ Yorùbá nú jẹ́. Olúwa máa bà yín nú jẹ́ ni. Ẹ̀ ń fi owó yín bà wọ́n nú jẹ́, ẹ wá rò pé máa rí dáadáa ṣe. Mo ti gbọ́ ti Mr. Ṣùbọ́mi o. Àwọn tiẹ̀ ní báǹkì, wọ́n employ àwọn èèyàn, wọ́n ná worth $800 million. Amosu, wọ́n ní owó ti $442 million. Iṣẹ́ kí ni Mr. Amosu ṣe o? Company mélòó lẹ dálẹ̀? Ẹ̀yin olè amúkún mẹ́kọ̀ọ́. Èyí tó yà mí lẹ́nu ní bàbá wọ́n ní ọba Òtúndẹ̀kọ̀, wọ́n lọ́wọ́ ti 500 million. Bàbá Òtúndẹ̀kọ̀, gbogbo owó First Bank ló kó jẹ o. Àwọn bàbá oníkòmọkòtò ó lè. Ọba Òtúndẹ̀kọ̀, ó lè níyín. Gbogbo owó First Bank tẹ gbà tẹ́ ẹ̀ san, owó tẹ yá tẹ́ ẹ̀ san, Olúwa ló máa fi bà yín nú jẹ́, torí ẹ̀ ń bà àwọn èèyàn nú jẹ́. First Bank mo ti ṣiṣẹ́ fọ́dún 10, 15,000 ni mò ń gbà. Bàbá Òtúndẹ̀kọ̀, èló lẹ̀ ń gbà lára First Bank? Èló lẹ̀ ń gbà? Ẹ̀yin bàbá oníkòmọkòtọ̀ tẹ́ ẹ̀ ní kú síbi táṣọ yín wà, ẹ̀yin ó lè. Wọ́n ní Tajudeen Afọlábí, wọ́n ní ìwọ náà worth èlò lọ́tẹ̀ ló worth 550 million. Ibi tí gbogbo yín ti ń rí million billion sí yín, tẹ́ àdẹ̀ rí company tẹ́ dálẹ̀, tá a rí ọmọ Nàìjíríà tẹ́ gbà síṣẹ́, ẹ ṣáà ń ṣe gbogbo ẹ̀ mọ́kùnmọ́kùn, ẹ̀ ń jí, ẹ̀ ń yí. Gbẹ̀ngà Daniel, Gbẹ̀ngà Daniel, wọ́n lọ worth 1 billion. Company mélòó ló rí? Gbogbo owó ó ti ṣe governor lógùn, ìwọ náà ti jí tiẹ̀. Lẹ ṣe ń jí, lẹ ṣe ń pààyàn, lẹ ṣe ń gbé, lẹ ṣe ẹ ṣáà ń ṣe oríṣi mọ́kùnmọ́kùn, torí pé ẹ ti mọ̀ pé kò sẹ́ni tó máa mú yín. Èmi náà mọ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni tó máa mú yín. Ṣùgbọ́n Ọlọ́run ọlọ́wọ́ kábíkábí, ọwọ́ ẹ̀ ká gbogbo yín, ó máa fi ọwọ́ agbára ẹ̀, ó máa fi lù yín mọ́lẹ̀ ni. Gbẹ̀ngà Daniel, ó lè ní wọn náà, wọ́n ròyìn ẹ lóògùn State. Gbogbo yín tẹ́ ẹ rò pé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́, gbogbo yín Ọlọ́run máa dájọ́, ó máa dájọ́ fún yín o. Mr. Adébọ́lá photographer, Wọ́n lẹ́yìn náà worth 400 million. Hey! Amosu, Oyetayo, Oyetola, Òtúndẹ̀kọ̀, Tájù Afọlábí, Ṣẹ́gun Adébútú, wọ́n ní wọn náà worth 900 million. Iṣẹ́ mélòó lẹ dálẹ̀ fọmọ Yorùbá o? Ebi ń pọ ọmọ Yorùbá, ṣùgbọ́n ń kówó yìí, ẹ fẹ́ kó lọ sọ́run. Ẹ̀yà mú cheque yín dání o, tẹ́ máa fi kọ lẹ́tà, torí ẹ kọ lẹ́tà, ọwọ́ yín á bó sọ́wọ́ ọwọ́ Jésù, kò ní gbà lọ́wọ́ yín. Gbogbo yín lẹ máa bọ́ Ọlọ́run lẹ́sẹ̀ ìgbèjì. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Mo kàn fẹ́ sọ fún yín ni pé àwọn olówó wa, mi ò sọ Fúlàní o, mi ò sọ Ìgbò, mi ò dé kí ẹbí táwọn yẹn ti ń rówó wọn. Táwọn wọn bá àwọn ọmọ bá fìdí pé wọ́n ń ṣàwọn dáadáa, kọ́ máa ṣàdúrà fún wọn. But àwọn Yorùbá ti wá tí wọ́n kó billions and millions dání, both in naira and in dollars, tí ìyá dẹ̀ ń jẹ ojúlówó ọmọ Yorùbá ẹgbẹ́ wọn, wọn ò láàánú tó fẹ́ ṣe. Wọ́n fẹ́ kówó yìí lọ sọ́run. Ọlọ́run ò ní gbà lọ́wọ́ wọn, ó máa jóná bí gúgúrú ni. Àwọn fún ara wọn, wọn ò ní bọ́lọ́hún pàdé. Ládùúrú gbogbo ìyà tí ó ń jẹ ọmọ Yorùbá nílẹ̀ Nàìjíríà, tàdé ń kígbe fún wọn pé a fẹ́ lọ, wọ́n tún wọn fẹ́ lọ, torí orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń rí owó jí. Wọ́n mọ̀ pé tí a bá gba one Nigeria, one Yorùbá nation, wọn ò bí pọ̀n rí wọn rí kọ́ńdọ̀ nǹkan tó ń dánwò yẹn o. N tó bá máa gbà la máa fi fúnra wa, bàbá para wa ni àjọ para wa síbẹ̀. Ṣùgbọ́n under Nàìjíríà, wọ́n ní apparatus tó máa protect wọn, wọ́n láwọn goons wọn tó máa protect wọn, àwọn aya assassins wọn tó máa protect wọn. Bọ̀tán bá bí wọn rí kán jẹ́ ká gba Yorùbá, kán wá dán gbogbo mọ́kùn mọ̀kún rádaràda, rédèrèdè, jàtìjàtì, yànnàyànnà tó ń dánwò ní wọ́n Nàìjíríà, kán wá bá wa dánwò ní one nation, one Yorùbá nation. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, apànìyàn làwọn olówó alágbára wa tó pera wọn ní leader. Wọ́n ń ṣe leaders, they are totalitarians, they are despots, they are autocrats. But wọ́n bọ́ lọ́hùn bẹ̀. Wọ́n mọ̀ pé a lè ṣe nǹkan kan fún wọn. Èmi gan mọ̀ pé a lè ṣe nǹkan kan fún wọn. Ṣùgbọ́n ní ìtọ́ ń bá lọ yìí, àwọn olóde ọ̀run á máa gbọ́ orúkọ wọn tá à ń fọ orúkọ wọn ránṣẹ́, tó máa bá wa náwó ẹgbà ẹgbà tó máa jẹ́ ọkùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ ṣé púrúlù náà máa fi wọn ẹgbà wọn fún wọn. Gbogbo àwọn olówó oníranù yìí, pàápàá jùlọ bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ lẹ́yìn the richest lóògùn State nìkan nìyẹn o. Mi tí ì sọ Lagos o, mi ì sọ Kwara o, mi ì sọ lọ́ṣun o, mi ì sọ lẹ́kìtì, mi ì sọ lóńdó. Ogun State, bàbá Ọbásanjọ́, wọ́n lẹ worth 18 billion, but ẹ worth 18 billion, ó di iṣẹ́ mélòó tẹ dálẹ̀? Àfi kẹ́ mọ́ bribe ẹ̀yin pẹ̀lú bàbá Afẹ́ Babalọ́lá, kẹ́ máa lọ bribe pẹ̀lú one point something million dollars, torí pé ẹ fẹ́ kí Haúsá kan, Fúlàní kan ní Adamawa kó gba governor, torí yẹn jẹ́ client bàbá Afẹ́ Babalọ́lá. So nítorí pé ó jẹ́ client yín, ẹ ní láti gbẹ́ ẹ̀bi, ẹ ní láti gbáre fún ẹlẹ́bi. Bàbá Ọbásanjọ́ oníkòmọkòtọ́, ajẹ lójúlé onílé, jẹ lójú àlejò, èkúté ọmọkùnrin, ojo ojú àgbàlagbà tọkàn wọn máa ṣe gàràgàràgàràgàrà. Ojó níyín. Fúlàní ló ń pàtẹ́wọ́ fún yín tẹ̀ ń jó, ń fọwọ́ sí ṣe gbàgbọ́sí fún yín. Ẹ wá wí tó ẹni brigadier nìyí, brigadier òṣìwò nìyí, brigadier tẹ ọ̀hún bí yín re kẹ́kọ́ àwọn soldiers, kẹ́kọ́ wọn lọ sójú ogun, kẹ́ni kan nìṣó kẹlọ bá Boko Haram jà. Traoré, ẹ ti bí Traoré dànù. Traoré ló fọwọ́ lùyà, ló sọ fún Faransé, France, pé kókó rí burúkú ẹ̀ kúrò lórí ilẹ̀ òun. Ṣán bí France lè kó dúró. Ẹ̀yin ọmọ Yorùbá tẹpẹrẹ yín lólórí wa, ẹ tó sọ fún Fúlàní pé kó kúrò lórí ilẹ̀ yín. Ṣèyí Mákindé, ọmọ àlè, sórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Ọ̀yọ́, ọrùn ẹ ló ń da sí, torí Ọlọ́run fẹ́ yẹ̀yẹ́, ó fẹ́ yẹ̀yẹ́ gbogbo nǹkan búburú. State ẹ ló ti ń ṣẹlẹ̀.
Ó máa jẹ́ gbá o. Sometimes àánú yín máa ń ṣe mí nítorí pé tí ìyá yín bá dé, àwọn tí ò mọ̀ ń bẹ̀, wọ́n máa bá yín jẹ́ ń bẹ̀. Wọ́n ní tólódodo ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà ẹ̀ṣẹ̀, olódodo máa ń bá a pín. Ṣùgbọ́n lágbára Jésù mi ní bá yín pín. Ẹ jẹ́ bàbá ńlá yà torí gbogbo ẹni mò ń sọ fún yín, kẹ́ lọ kọ́wọ́ ọmọ yín báṣọ. Bàbá Ọbásanjọ́, ẹ mú 8 billion nínú 18 billion kẹ́ lọ fi dá nǹkan kan lẹ̀ tó máa fi rántí yín, because nínú ìtẹ́ ń bá lọ yìí, níjọ́ tẹ́ bá kú, kẹ́tì ẹ̀ tó kú, gbogbo ọlá yín ti wọ mi. Ṣùgbọ́n bí ẹ tẹ́ bá ṣe nǹkan dá kan sílẹ̀, bí Ọlọ́run á jẹ́ kán rántí yín bá ṣe ń rántí bàbá wa Awólọ́wọ̀ tẹ́ ẹ̀ jẹ́ kó débẹ̀. Ṣùgbọ́n àìdébẹ̀, kò sí kankan nu yín tẹ́ máa lè ṣe nǹkan táwólọ́wọ̀ ṣe. Ṣe gbọ́ nǹkan tí mo sọ fún yín? Kò sí kankan nu yín tẹ́ máa lè ṣe. Ẹ kó kúrò ní 18 billion kó di 81 billion. Bàbá Ọbásanjọ́, ẹ lè gbà yìí, ẹ lè gbà yìí o. Ẹ máa tẹ́, ẹ máa fàtẹ́tẹ́ dì. Gbogbo 18 billion yín, wọ́n ti ń sọ yín lóko. Pure water, ó máa sọ yín lóko gidi, wọ́n máa fi fọ́ orí yín dànù. Àti Gbẹ́ngà Daniel ní o, àtàmọ́sù ní o, àti Dàpọ̀ ní Abíọ́dún ní o, gbogbo owó tẹ jí, ẹ̀ kó lọ sí anywhere. Ṣàgbọ́n táwọn Amẹ́ríkà máa ń sọ pé ẹ̀ kó lọ sí any freaking place. Kò ní fi yín lọ́kàn balẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ní owó yẹn. Ẹ̀ ní lọ́kàn balẹ̀ torí pé owó àwọn èèyàn, owó aláta, owó elépo, owó oníyọ̀ lẹ́ ń gbàjọ, lẹ́ fẹ́ fi ṣorí rẹ, fẹ́ fi tọ́ àwọn ọmọ yín. Bẹ́ẹ̀ tọ́ wọn, wọn ní kò ní fù náà, torí owó àwọn ọmọ mẹ̀kúnnù òun lẹ fi ń tọ́ wọn. Owó onírú, owó oníyọ̀, owó elépo, ẹ gádà gbogbo ẹjọ́. Ẹ̀yin fẹ́ máa fi ṣe kántákántá, ẹ fẹ́ ra plane, ẹ fẹ́ ra yacht, ẹ fẹ́ ra mansion ní Dubai, ẹ fẹ́ wá sí Canada, ẹ fẹ́ wá sí America. Ilé tẹ́ ẹ̀ ní gbé tẹkùn ń rà kalẹ̀ síbẹ̀. Òfo lómi ọbẹ̀ ń ṣe. Ewé ojú omi kò kí ń nísinmi, ẹ lè nísinmi. Ẹ kó o, èmi ò ní kẹ́ má kó ẹ jí. Only the wealth of the ungodly is saved up for the righteous. Àwọn ọmọ Ọlọ́run lẹ́ ẹ̀ ń kójọ, àwọn ọmọ Ọlọ́run ló máa jẹ́. Because the habitation of the wicked is going to become desolate. Gbogbo ilé tẹ́ fi tọ́mọ, èrè ló máa wò. Ẹ tọwọ́ bọ̀, èmi ò ní ẹ má tọwọ́ bọ̀. Èmi ọmọ mi, I am happy and content níbi tí mo wà. Tẹ́ bá fẹ́ kẹ́ kó gbogbo ilé ayé jọ, òtútù fẹ́ tẹ ni, kò sí nǹkan kan tó máa dìjẹ́ bọ̀. Níjọ́ tẹ́ bá máa lọ, wọn ò ní fi pósí yín ṣe 10 by 10, 4 by 6 ni. Wọn ò dẹ̀ ní faṣọ wé eyín títí kan tó góòlù sí yín lára, aṣọ náà ló máa fi gbé yín. So kí ni gbogbo lára kókó fẹ́fẹ́? Kí ni gbogbo wàhálà tẹ̀ ń dilé ayé tẹ̀ dì máyà? Òun ló máa tì yín ṣubú. Gbogbo làkàkó fẹ̀fẹ̀ tẹ̀ ń ṣe, àwọn ọmọ tẹ fẹ́ kó lẹ̀ fún gan, ẹ má gbàdúrà kán gbẹ̀yìn. Ẹ tí gbọ́ nípa Sọ́ọ̀lù ni. Ẹ majority ẹ̀yin tí mo kà sí ní báyìí, Kìrìtẹ́nì lẹ́pẹ̀rẹ́ ayé, nítorí ọ̀dọ́ ẹ ti wọnú oríṣiríṣi blackness, dark world. Gbogbo yín lẹ wà nù cult. Bẹ́ẹ̀ ṣe ń mú ìjẹ̀lẹ̀ ń pẹ́ ẹ̀jẹ̀ lẹ́ ń sùnú ẹ̀jẹ̀ lẹ́ ń wẹ̀nú ẹ̀jẹ̀ pọ̀, kò lè dá nǹkan kan. Ẹ máa pẹ́ láyé, ojú yín máa rí bí ẹ máa lówó lọ́wọ́ ẹ̀ ní nísinmi. Kí wà ní purpose pé ẹ̀ ń kówó náà dání? Látijọ́ tẹ́tí lówó yín, mélòó nù yín ló wà nínú mọ́tò méjì simultaneously? Ẹ gbé V-boot ní Monday, ẹ gbé Cadillac ní Tuesday. So bloody what? Who sees you? Who knows you? Ṣebí among your circle of influence náà lẹ ti jọ ń ṣe rádaràdá rédèrèdè láàrin ara yín. Òtútù fẹ́ tẹ̀. Àfàwọn wèrè tó fẹ́ máa compete pẹ̀lú yín, wọ́n fẹ́ lówó, ẹ máa jọ forí ṣánpọ́n náà. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, òun ni mo kà fún yín yẹn o.
The 10 richest billionaires, dọ́là àti náírà tán ní is enough láti jẹ́ kí àwọn ọmọ Yorùbá ká máa jẹ, ká máa mú, ká máa yọ̀tọ̀ mi. Ṣùgbọ́n olórí burúkú wọ́n fẹ́ kó dání lọ sọ́run. At the gate gan of hell, wọn ò ní jẹ́ kán kó wọ hell, torí hell ni a lot of them ń lọ. At the gate of hell, owó wọn tán bá tiẹ̀ kó dọ́run tán, ta sí wọn mọ́nú pósí tó wá lọ sọ́run, which is impossible. Tán bá sí owó wọn pẹ̀lú wọn sínú sàárè, ìdín ló máa jẹ́. Tó bá jẹ wọ́n tán, á tún á jẹ owó wọn, pépà á jẹ. Sọ ẹ jẹ́ kán kó dání. Tó o bá ti fi ṣọmọ aráyé lóore, òtútù fẹ́ tẹ̀ ní wọ́n á tún kú tán. Tèpètèpè la máa fi sìn wọ́n lọ sí sàárè. Tó bá ti gbé wọn lọ sí ibodè, wọ́n ti gbé wọn lọ sí ibodè. Àwọn alágbára tó ń yọ wá lẹ́nu, ẹ gbé wọn lọ sí ibodè. Tá a bá ti gbé wọn lọ sí ibodè, a máa kọrin fún wọn ni. Àkútúkú máa kú wọn lọ́nà ọ̀run. Wọ́n tó kú, wọn ò kú gan, wọ́n mọ̀ ọ̀run wọn fi lọ. Àti bàbá Afẹ́ Babalọ́lá ni o, àti Ọbásanjọ́ ni o, àti bàbá Jagaban, Jagabandit, Jaga nonsense, Jaga foolish, Jaga madness, gbogbo yín lẹ máa jẹ́ pé Ọlọ́run níjọ́ kan. Gbogbo tó bá wù yín kẹ́ ṣe. Èmi ọmọ mi yìí, mo ti rojọ́ yín fọlọ́run. Mo ti fi ẹjọ́ yín individually and collectively, mo ti fi ránṣẹ́ sí òde ọ̀run pé Olúwa o, Olúwa àwọn ọmọ ogun, orí kátikàti rádaràdá táwọn ọmọ Yorùbá yìí ń ṣe, àtọwọ́ tó jí, àtọwọ́ tó rí, àti tó fi ṣẹbọ, àti tó fi ṣe tutù, orí wọn bó ṣe ń ṣe mọ́kùmọ́kùn, tó ń fi ẹ̀jọ̀ ọmọ mẹ̀kúnnù. Olúwa gbẹ̀san, ọba ẹlẹ́san nìyẹn. Ìwọ ló ní ká fi wọ́n sílẹ̀ fún ẹ. Vengeance belongs to you. Bàbá, dá wọn lẹ́jọ́. Find them guilty. Let the angels of the Lord run after them and let their way be slippery. David ló sọ bẹ́ẹ̀. Let another take his place and let their children become fatherless. Let their widows become husbandless. Psalm 109 ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́. Mo kàn echo nǹkan tí David, the man after God's heart, tó sọ ni o. Psalm 109 ni mò ń kà fún yín yẹn o, kì í ṣe pọ̀rọ̀ ẹnu mi o. So bó ṣe máa rí fún yín nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ máa sọ fọlọ́run pé àwọn alágbára tó ń jẹ orílẹ̀-èdè Yorùbá yẹn níyà, tó ń febi pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, wọ́n ti sá wa tí gbogbo wa, wọ́n ti sá wa sẹ́yìn odi pé ká lọ, torí wọ́n ti mọ̀ yí pé tá a bá dúró, àwọn ò ní rọ́wọ́ mú. So wọ́n lé wa. Tó wọ́n bá fi kú lé wa, wọ́n á fìbọn lé wa, wọ́n á sack wa káwọn lè jókòó. Èyí tó máa wò ó, mo máa ń fi Wigwe ṣe àpàrokò fún yín, but tìmí máa worse ju Wigwe lọ. Tìmí inú yín máa worse ju Wigwe lọ. Bàbá Babangida á máa tọrọ kú bọ̀ tí kú yẹn ò ní dé. Ẹ̀sìn tí Babangida ń ṣe yẹn, tìmí máa worse, tìmí inú yín ó máa worse ju ti Babangida lọ. At least Babangida ṣe lè jáde, ó ń sọ̀rọ̀. Ìmí inú yín máa wà nínú ilé, ẹ máa gbélé ṣòde, wọ́n á máa fi straw, wọ́n máa fi gbére sí yín lẹ́nu nígbà tí ìdájọ́ Ọlọ́run bá délé yín lórí. Bẹ́ẹ̀ ni mo sọ o. Ẹ wojú mi dáadáa, ọmọ Èkó ni mí. Tí n bá wá sílé, màá fẹ́ rí some of you. Tẹ bá gbà mí láàyè, màá wá rí yín. So gbogbo agbára tẹ ní, àwọn army yín, sójà yín tó ń bá yín shoot, tẹ ti sọ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ògidì tó yẹ kọ́ níṣẹ́ kan lọ́lá kan lọ́rọ̀, ẹ ti sọ wọ́n da sísá sí nìkalẹ̀. Àwọn lẹ̀ ń lò, but àwọn ọmọ tí yín, ẹ kó wọn pamọ́. Àjálù tó máa jálù yìí, ẹ tí mọ̀ ní kankan bá yín sọ, but ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kí lẹ tí ì rí o? Èèyà òwúrọ̀ la wà, ọba jẹ́ kálẹ̀ kó sàn wá. Ẹ tí ì rí nǹkan kan, ẹ máa gbàdúrà kálẹ̀ kó sàn yín. Àárọ̀ tí ń san yín o. Mo rí pọ̀sán tí ń san most of you, because èmi inú yín ti lé ní 60, 65. Ẹ jẹ́ kálẹ̀ yín kó sàn yín, kó má jẹ́ pé 2 months before kọ́lọ́run tó mú yín lọ, ẹ máa ráre ni, ẹ máa ráre. Wọn máa gbé yín lọ from Ghana to Niger, from Niger to Canada, from Canada to London, from London to France. Ibi tó wo yín náà fẹ́ tó máa parun sí ni. Ẹ lọ bí Mugabe, 37 years lórí lùlù ẹ̀ pẹ̀lú ọwọ́ agbára búburú. Kí ló end ẹ̀? Ìlú olúìlú náà ló kú sí dànù. Ó kú kò dùn bẹ̀. 37 years lórí ẹ̀pẹ̀rẹ̀ kan tó ń jọmọ ìlú ẹ̀ ń yà. Ẹ̀yin náà ń jọmọ Yorùbá ń yà lọ́tún lọ́sì, ẹ̀ ń jẹ wá ń yà. Ẹ fẹ́ kọ́mọ mẹ̀kúnnù kan gbórí sókè, ẹ fẹ́ kán rí jẹ. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n á fẹ́ fún ọmọ mẹ̀kúnnù ní 5,000, wọ́n á pa 32,000 nù wọn. Ẹ ń fi wọ́n rúbọ, ẹ ti fi wọ́n rúbọ. Ojú àánú rọ́lẹ̀ ń ṣe. Tí wọ́n bá fẹ́ fún yàn lóúnjẹ Amẹ́ríkà, wọ́n á ti dìílé olúkálùkù, á máa gbé nǹkankan ni. Ẹ̀yin apọ̀dà mùsùà, ìka ẹ̀dá, ẹ máa bọ́ lọ́hùn bẹ́ẹ̀ o. Tó gba àwọn ọmọ ọlọ́mọ tẹ fi ń rúbọ tí yín gan wọn ní ṣàǹfààní fún yín. Ẹ̀jẹ̀ àwọn ọmọ yẹn á máa kélé yín lórí bẹ́jẹ̀ Abel ṣe ń ké lórí Kéènì nígbà ni. Àwọn ẹ̀jẹ̀ mẹ̀kúnnù tẹ́ ti pa, tẹ́ ti fi panu, tẹ́ ti mu, tẹ́ ti fi wẹ̀, á kélé yín lórí. Ẹ má rò pé àmọ̀ pé ẹ mú jẹ o. Àmọ̀ bọ́tà apá àwa ò ká yín. Apá Elédùmarè, Ọlọ́run alágbádá aná, Olúwa kábíyèsí, kò sẹ́ni tó tóbi, apá àká yín. Ẹ má ṣe lọ, ẹ má ṣe bọ̀. Gbogbo ohun tẹ́ ń ṣe ló wà nínú fídíò Ọlọ́run. Ẹ̀yin ẹni àánú, ìka ẹ̀dá. Àwa pera wa lọ́mọ alọ́mọ ọmọ Odùduwà ni wá, alọ́mọ olúwàbí ni wá. Ẹ̀ ń hùwà bí ọmọ Ṣètánì. Ìwà Ṣètánì lẹ́ ń hù yìí tí ẹ̀ mú àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ń pa wọ́n. Ẹ ti lé àwa kan sẹ́yìn odi. Èmi gan ṣiṣẹ́ ní First Bank pẹ̀lú masters degree, masters degree. Ẹ lọ béèrè Mrs Ọmọ́wùnmí Lawal. Everybody tí mo bá ṣiṣẹ́, wọ́n mọ̀. I was one of the best workers. Ọdún 3 léraléra, èmi náà ń fún ní first prize, the best customer representative. Ẹ lọ bí àwọn customer mi. Màá tún mọ àwọn ọ̀gá mi lọ́bẹ̀ pé ẹni tó máa gbaṣẹ́ lọ́wọ́ mi ni wọ́n á láwọn ìṣojú wọn lọ́ọ́ ti máa sọ fún wọn pé, "We don't want you, we want Mrs Lawal," torí mo ń ṣiṣẹ́ mi, inú mi dẹ̀ máa ń dùn. Torí pé kí ni? Wọn ò ní kí n mórí wá, wọn ò ní kí káwọn bá mi sùn. Mò ń ṣiṣẹ́ mi lọ, mò ń bọ̀. Inú tẹ̀ tún bá àwọn ọ̀gá kan wọn láti máa bí mí ni pé ṣé ń bá àwọn ọ̀gá yìí, ṣé ń bá wọn sùn ni? Ó ṣe jẹ́ pé wọ́n lọ́ máa ń pè wọ́n ń pè mí nítorí pé mo mọṣẹ́ mi, and I do it without mincing words. Tí wọ́n bá need them Friday, ó ti dọ́dọ̀ wọn Wednesday. Ẹ lọ béèrè. Ẹ lọ sí Berger Paint, ẹ lọ sí Cadbury, ẹ lọ sí African Paint, ẹ lọ sí Nestle, ẹ lọ béèrè mi. Mo ṣiṣẹ́ mi gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Mi ò make owó ìbówó tán fún mi náà ni o. Mi ò kúrò Nàìjíríà kí n kọ́lé o. Mo ra ilẹ̀ náà, wọ́n gbé ta náà ni o. Ṣùgbọ́n I left with my head held high. Mo dẹ̀ gba letter of recommendation lọ́wọ́ Dr. Abudu. Dr. Abudu kọ síbẹ̀, there was no blemish, there was no blemish found in my record. Ìyẹn nìkan is worth $1 trillion to me. Ẹ náwó yín sókè, gbogbo ẹ̀yin tí mo kà sílẹ̀ yìí, tẹ́ ẹ báyìí tí jí, tẹ́ ẹ tí yíwèé, tẹ́ ẹ tí pààyàn. Ẹ náwó yín sókè. Ẹ bá nà sókè, tó bá jẹ́ ní tirọ́, àwọn ọmọ ogun ọ̀run á gé dànù, á gé dànù, torí oníkòmọkòtọ́ ló pọ̀ nù yín. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ọ ni mo ti dárúkọ yín mi yẹn fún yín. Ẹ lọ sí First Bank, ẹ lọ ṣe investigation pa mi, wọ́n á sọ fún yín. Tí bàbá Ọ̀túnba Akínmádé ò bá ti kù, ẹ lọ bèrè mi. Àwọn bàbá tọmọ yìí, not only staff, tọmọ yìí ọmọ tọ́ bá fẹ́ jẹun, èmi náà máa pè, torí pé kí ni? Wọ́n mọ̀ pé bí ṣe clean lọ́wọ́ ni mo clean ní heart. Èmi ni máa ń lọ ra oúnjẹ wá fún wọn ní Mr Biggs. Wọ́n dẹ̀ ní wọ́n ní messenger, wọ́n ní secretary, wọ́n ò lè rán wọn torí pé bàbá ò fẹ́ kọ́ gbọ́n lùkúdì sínú oúnjẹ wọn. Máa sọ òtítọ́, kò sí ní tẹ́ fẹ́ ṣe, torí èmi Ọlọ́run kan ti sọ fún mi pé tí mi bá ṣe nǹkan tóun fẹ́, ó ti yá tí mo fẹ́ wálé ni mi ì dẹ̀ tí ì fẹ́ lọ. Mo ṣe èmi náà fẹ́ gbádùn, mo fẹ́ gbádùn. So nǹkan tó ní kí n ṣe yẹn kò gbọ́dọ̀ ní mí lára. I will do it, and that is speaking my truth to power. Gbogbo ẹ̀yin ọmọ Ogun State tó náà yín ní best richest billionaires, tí ẹ bá fi owó yín yẹn ṣe nǹkan tó dáa sórílẹ̀-èdè Ògùn yẹn ni o, àárín àwọn ọmọ Yorùbá ni, tẹ́ kó sínú soakaway, tẹ́ kó sínú pósí, tẹ́ kó sí Dubai, tẹ́ kó sí Amẹ́ríkà, kò ní fùnà fún yín o, torórí ilẹ̀ Yorùbá yẹn lẹ ti rí, ibẹ̀ lẹ ti jí, ibẹ̀ lẹ ti wó. Tẹ́ ẹ̀ bá wá lò kẹ́ fi ṣe nǹkan dáadáa fún àwọn ọmọ Yorùbá, tẹ́ ní nǹkan tó wù yín lẹ fẹ́ fi ṣe, ẹ wojú mi dáadáa, you dey play, kò lè fúnná fún yín o. Ẹ ẹ̀dẹ̀ ní kó one pẹ́ nínú ẹ̀ wọn bí aláya yín rẹ kẹ́kọ̀ọ́ sínú pósí. Àwọn ọmọ eriwo ló máa gbé pósí yín, ló máa sọ yín sílẹ̀ lẹ̀, ló máa gbé pósí pàápàá. Bẹ́ẹ̀ bá fi any other wood ṣe pósí, tẹ́ fi gíláàsì ṣe, you dey play o. Àwọn ọmọ Jankara market, wọ́n á sọ òkú yín sí ilẹ̀ lẹ̀, wọ́n á gbé gíláàsì, wọ́n á lọ fọ́ dànù, wọ́n á lọ tà. Òun ni mo sọ fún yín, ó ti ṣẹlẹ̀ rí. Tọ́ bá kó góòlù kan sí yín lọ́rùn, wọ́n á gba gbogbo góòlù ọrùn yín, wọ́n á tú yín sí òwò ọmọlúwàbí, kẹ́ bá a lè mọ̀ pé gbogbo nǹkan kó dání vanity ni upon vanity, it is still vanity. Ẹ yà fi owó yẹn kẹ́ bẹ̀rẹ̀ sí ni máa fi ṣe nǹkan tí àwọn ọmọ aráyé máa fi rántí yín sí dáadáa, tó máa fún yín ní àdúrà bá ṣe ń fún bàbá Awólọ́wọ̀ ládùúà tá à rántí wọn, àwọn bàbá Ajásin, àwọn Abraham Adésànyà, tá a máa fi àdúrà ránṣẹ́ sí yín nígbà tẹ́ bá jáde ńlá yìí. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá ṣe é, tẹ́ ń kó 18 billion, tẹ́ ń kó 5 80 million, tẹ́ ń kó dání, tẹ́ rò pé àwọn ọmọ yín lè fẹ́ kó lẹ̀ fún, ẹ máa gbàdúrà pé káwọn ọmọ yín gan kán wà láyé tó máa bá yín nu, because Ọlọ́run yìí, Ọlọ́run ẹ̀dá ni o, ọba àrà lọ́lọ́run. Ẹni kọ́lọ́run máa waste àwọn ọmọ yín before kẹ́yìn kan tó jáde láyé, because ó ti ṣẹlẹ̀ sí King Saul. Mi ò bá yín gbàdúrà ẹ o, mo fẹ́ kí gbogbo òbí kan jèrè ọmọ wọn, ṣùgbọ́n tẹ bá nawọ́ ibi sí ọmọ tálíkà, kẹ́yìn máa retí ire. Màmá mi ló máa ń sọ pé mọ́hùn mi, kò sẹ́ni tó gbin àlùbọ́sà tó fi kó ẹ̀fọ́, ohun tẹ bá gbìn lè máa kà. Ẹ má rò pé ẹ máa ṣèkà, ẹ máa mú jẹ o, ẹ lè mú jẹ for a while. Ọlọ́run wà yín dẹni pé bẹ́ẹ̀ ronú pìwàdà, ẹ jẹ́ bàbá láyà, ṣẹ́ gbọ́ mi, ẹ jẹ́ bótóbótó yánnayànna nínú ìyà. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, torí pé mo mọ bí mi ò lè mọ Ọlọ́run tán, but mo mọ certain things about him, bí ó máa ń wá àyàn dẹ. It's a long suffering, òun là ń pè ní long suffering God, but the God is also a consuming fire. Á fún yín lókun kó fi fà yín mọ́ra, ṣùgbọ́n tẹ bá lẹ́ẹ̀ ní ṣe tí ẹ̀ ní gbọ́, ẹ̀ ní jáwọ́ inú tẹ́ńbẹ́lẹ́kún, ìwà ìkà, ìwà òṣì, the same okùn tó fún yín yẹn, òun ló máa fi hang yín. Ó fi hang King Saul o, ó fi hang Nebuchadnezzar o, ó fi hang Pharaoh, ó sọ sínú omi òkun pupa ni páì. Ó ṣe parí ayé ẹ̀ nìyẹn pẹ̀lú gbogbo agbára tó ní. Kò sẹ́ni tó ṣe burial fún the king of Pharaoh or King Pharaoh, king of Egypt. Inú omi òkun pupa, àtòun àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtẹṣin ẹ̀ àtàwọn ọmọ ológun tó tẹ̀lé, inú omi òkun pupa náà Ọlọ́run parí wọn sí o. Àdúrà ní kẹ́ máa gbà kí gbèsè ilé ayé yín kó má rí bẹ́ẹ̀, because Ọlọ́run àná òun ní tèmi o, òun ní tọ̀la, òun ní ti ọjọ́ gbogbo, kò yí padà. Ẹ̀yin ní kẹ́ lọ yíwà yín padà, ẹ lọ yíwà yín padà. Ẹ̀yin bàbá oníkòmọkòtọ́, ẹ̀yin ajẹ́kẹ́ni má yó, amúnilọ́wọ́ dání, ẹ̀yin àgbààgbà ọlọ́gànjọ́ òru, ìka ènìyàn, ajẹgúdújẹrá, tẹ́ ń fọmọ mẹ̀kúnnù, tẹ́ ń fi wá panu, irọ́ lẹ pa, a máa ha yín lọ́rùn gbẹ̀yìn ni. Ó ti ń pẹ́ tẹ́ ti ń jẹ mẹ̀kúnnù, ìkan máa ha yín lọ́rùn.
Délé ti á gbogbo yín lọ́rùn sí i, ẹ wá ń dún kólóbá kólóbá, ẹ̀ ń sue ẹ̀ ní ọ̀tún, ẹ̀ ń sue ẹ̀ lọ́sì. Tẹ́ bá fẹ́ kẹ́ lọ sue ẹ̀ ní London. Bàbá Afẹ́nifẹ́ bíi Babalọ́lá, WikiLeaks gbé yín jáde. Ó lẹ́yìn àti bàbá Ọbásanjọ́, ẹ bribe five judges pẹ̀lú $1.1 million. Ẹ sue WikiLeaks, ẹ sue WikiLeaks. Tó bá bí kùnrin bàbá ńlá bàbá yín re, ẹ lọ sue WikiLeaks. Délé Fárótìmí lẹ́lẹ̀lẹ́dímọ́ torí pé ẹ rí pé kò lówó lọ́wọ́, ẹ rí pé kò ní kinní kankan, ẹni pé, but ó níwọ̀ Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run. Ìyẹn lásán ti tó. Ìyẹn lásán tí Nàìjíríà máa fi parẹ́, kò sẹ́ni tó máa gbàgbé Délé, a ní gbàgbé ẹ̀. Meanwhile, Ọbásanjọ́, bàbá Jagaban, Tinubu, ńjọ́ tẹ bá ti wọlé ní gbogbo oore yín, gbogbo oríire yín àti ibi yín ló wọlé pẹ̀lú yín. Ńjọ́ tá bá rántí yín, èpè la máa fi ránṣẹ́ sí yín. Ẹ̀yin mélòó lẹ rò pé ó rántí Akíntọ́lá tó dalẹ̀ tó da? Ọ máa rò pé bẹ́ẹ̀ òun dalẹ̀ Awólọ́wọ̀ ni o, ilẹ̀ ọmọ Yorùbá ló dà. Ta ló rántí bàbá Akíntọ́lá? Ẹ bàbá oníbàràmù, ta ló rántí ẹ? Ta ló rántí lọ́ọ̀yà kí lọ́ọ̀yà kí Jídé Púẹ́? Wọ́n lọ ní pẹ̀lú no glory. Bàbá Awólọ́wọ̀ tẹ sọ sẹ́wọ̀n tẹ́ ẹ fẹ́ kó débẹ̀, òun là ṣe rántí. Àwọn Abraham Adésànyà, àwọn bàbá Ajáṣin, àwọn rántí wọn o. Àdúrà ní kẹ́ máa gbà pé níjọ́ tẹ́ bá fẹ́ kú gan, gbogbo oyè tán fún yín, wọ́n á strip yín of it. Ó ti wọ mi. Ẹgbọ́n tí mo sọ, gbogbo ẹ ti wọ mi. Ẹ kàn ń pariwo ni, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ẹ kàn ń pariwo ni, emptiness ní, empty, empty. Wọ́n ti ní àgbá òfìfo òun ló máa ń dún worowóró. Ẹ lówó lọ́wọ́, àárín nǹkan tẹ́ ṣe sórílẹ̀-èdè yín. 10 billionaires, either in naira or dollar, it does not matter. Billionaires ní gbogbo yín, àárín nǹkan gidi. Ẹ̀kọ́ lè ṣẹ́ tẹ́ bá dẹ̀ máa kọ́ ilé bíà, ilé ògógóró àtòtẹ́ẹ̀lì, ẹ̀ mọ̀jọ hòtẹ́ẹ̀lì lọ. Ṣé gbogbo gbogbo èèyàn lẹ́sọdọ̀ níranù tẹ́ pé ọ̀hún mọ́jú bí kọ́kọ́ ju hòtẹ́ẹ̀lì lọ? Ẹ lè kọ́ low income house kí bí 10,000 people kọ́ lè afford ẹ̀. Irọ́, hòtẹ́ẹ̀lì lè fẹ́ kọ́, six star hotel. Ẹ máa kọ́ 10 star hotel tẹ́ ẹ̀ ní rẹ́ni bá yín gbé bẹ̀. Ẹ̀yin agunko mẹ́kọ̀ọ́, ṣebí 753 lọ́lé Emefiele ní, ta ló ń gbé bẹ̀ l'Ábùjá? 753 duplexes. Ṣáà pé wèrè ni ẹ̀ táyì owó dáhùn àlámọ̀rí àwọn ọmọ yín lẹ̀ ń táyì dáhùn. Ẹ̀yin wèrè amukun mẹ́kọ̀ọ́, àgbà òṣì, àwọn àgbà àyà, àgbà kàsányàn, àwọn alórí márò, ẹ jẹ́ bàbá ńlá yà. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ, ẹ̀yin ọmọ Yorùbá ògidì. Tí bá ní kí n máa sọ gbogbo ìwà pálapàla, játijàti, rádaràdà táwọn Yorùbá yìí, èèyàn fẹ́ lè sọ pé mi ò fẹ́ jẹ́ ọmọ Yorùbá mọ́. Ẹ̀yin ìka èèyàn yìí, bẹ́ẹ̀ dáradára làwọn ọmọ Yorùbá. Àwa lọmọ aládé, àwa lọmọ olóye, ọmọ ológo, ọmọ ẹlẹ́ṣọ̀. But àwọn bad eggs nínú wa, bí irú àwọn 10 tí mo kà yìí, ẹ lọ find wọn wò, ẹ rí i pé Olúwa ti kọjá ìmọ̀ṣe sí wọn. Bàbá Ọbásanjọ́ ní 18 billion in dollars, wọn ò dáṣẹ́ kankan tó níláárí sílẹ̀. Wọn á wí tán láwọn farmer. Operation Feed the Nation ṣáwọn lọ ní ṣe bí Nàìjíríà ló ní, wọ́n ti sọ di tiwọn. Library Nàìjíríà, wọ́n ti confiscate ẹ̀. Ẹbí bàbá Ọbásanjọ́, ìwé mélòó ló kà nínú ìwé tó kó sí library? Mélòó ló ti kà níbẹ̀? Irọ́ ti pọ̀ jù. On my command gan, irọ́ ni. General Alabi Isama, ó ti tú wọn jáde pé onírọ́ ni wọ́n. Àwọn bàbá Ọbásanjọ́, ó ń ba ayé èèyàn jẹ́ ni. Àwọn náà jẹ́ káwọ́ lọ́wọ́ débẹ̀. Àwọn lọ make sure pé Babangida gan àtàwọn àti Abdulsalam àti olórí burúkú wọn tán kóra wọn jọ náà gbé Fábíọ́lá. Wọ́n dẹ̀ mọ̀ pé fair election ló take place. Bàbá Ọbásanjọ́, you are a narcissist. Jealousy yín ò ní jẹ́ kẹ́ dé ilẹ̀ ìlérí. You are a jealous man. Gbogbo ọmọ Yorùbá lẹ̀ ń jealous.
Especially àwọn tó bá ti wá jẹ́ pé wọ́n wà in the limelight. Bọ́lá Ìgè òṣèyí yìí tẹ́ bá lè sótọ́ ọ̀nù yẹn sọ ẹ ṣe plan. General Olútóyè ńkọ́? Kì í ṣèyí lẹ́lọ́fẹ́jọ́ ẹ̀sùn tán fi rọ̀ lóyè General Olútóyè. Mo kéré, kò yẹ kí n mọ gbogbo eléyìí o, but àwọn tó mọ̀ ń pa yín dáadáa, wọ́n ń gbé jáde pàṣípàṣẹ. Ẹ̀yin ẹ lè sún èmi náà o. Amẹ́ríkà ni mo wà. Tẹ́ bá lẹ ṣe mọ̀ pé ẹ̀yin ti jẹ́ secretary general of kìnnìkan kìnnìkan, ìyẹn bàbá Ọbásanjọ́. Ẹnì kan bá yín gbé mi wálé, kan gbé yín wálé kí wọ́n á wò yín. Ẹ bọ́ra, ẹ bọ́ra òwú tó ń fọwọ́ tẹ́ ń fọwọ́ ọlá, tẹ́ fi ń ọwọ́ ọlá, ṣé ọwọ́ ọlá lẹ níyẹn tẹ́ fi ń gbá àwọn ọmọ mẹ̀kúnnù létí, tẹ́ ń pààyàn bẹ́ẹ̀ ṣe fẹ́. Kìnìún yín ṣẹ̀ṣẹ̀ pààyàn ni. The next kìnìún tẹ́ bá tún gbà sílé, ẹ̀yin ló máa ya pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àbí kó gbé kan náà àwọn ọmọ yín. Ẹ̀yin bàbá, bàbá oníkòmọ̀kòtò, bàbá àyà, àwọn bàbá tó fi ń ṣépè fún bàbá, tá ló fẹ́ fi ń rí tọra? Mo lọ́mọkùnrin mi, ìgbàdúrà kò rí bíi tiyín, bàbá tí ò lójú, tí ò láàánú lójú. Ìyábọ̀ ọmọ yín gan kọ lẹ́tà burúkú sí yín, ó kọ́ sáyé. Irú bàbá òṣì tẹ́jẹ́, bàbá oníkòmọ̀kòtò, àwọn ìyàwó yín tèpètèpè lọ́n fi ránṣẹ́ fún yín. Ẹ̀yin bàbá àrànù. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, òun ni mo ní kí n gbé wá fún yín o. Àwọn 10 billionaires ní Ogun State nìkan nìyẹn o. Bí àwọn tún ṣọwọ́ ti tọ̀sùn sí mi, bí gbogbo Yorùbá tiẹ̀ sọ, ẹ̀ ti mọ̀ pé dancing governor Adeleke, billionaire ni wọ́n. Àwọn ló ń dárakára ọ̀tọ̀. Wọ́n ṣe dáadáa tí Ṣẹ́gun Olówó Òkèrè tó bá wa gbà lọ́wọ́ kú o, tó ń jẹ́ káwọn olórí burúkú kan ṣẹ̀mí ọlọ́mọ ọlọ́mọ légbodò after 14 years nínú jail, nítorí pé ó gbádìyà àtẹ̀yìn. Ẹ̀yin òṣìkà ọmọ Yorùbá, ìkà ló máa kà yín. Bàbá tó sọ sínú túbú gan fún ọdún 14, mo multiply ẹ̀ by times three, 42 years ni bàbá yẹn ló máa fi ṣẹ̀sìn tó sọ ọmọ lọ́mọ. But nígbà tó lọ́wọ́ máa dójú tì wọ́n, Ṣẹ́gun Olówó Òkèrè is now a medical doctor. Nínú jail tán sọ sí yẹn lọ́lọ́run ti fún ọmọ yẹn ní làákàyè, is a medical doctor. Ṣẹ́ni bọ́lọ́run ṣe ń ṣe nǹkan? Àwọn ọmọ tiyín tẹ́ ń gbé gẹ̀gẹ̀, tẹ́ ń gbé lárugẹ, wọn ò ní dùn yín nínú torí pé ẹ ti ṣìkà fọmọ ọlọ́mọ. Ẹ ọmọ Yorùbá gidi, tí n bá ní màá lọ, màá tún rí nǹkan tí màá tún sọ. Ẹ jẹ́ kí n máa lọ ná, màá máa rí yín bá. Ẹ ṣé o. Mo rí lórí YouTube, wọ́n ń pè mí pé 1,000 wò. Ẹ bá mi spread ẹ ní. Tẹ́ bá ti ń gbọ́, ẹ máa fi ṣọwọ́ sí àwọn alágbára búburú tó ń fìyà jẹ àwọn ọmọ Yorùbá tó láàní lọ, àní débẹ̀, a máa débẹ̀, àwọn láàní bá. A máa gba Yorùbá nation, àwọn làwọn ní bá wa débẹ̀. Bí ògo ṣe ń jẹ́ ti Elédùmarè, a máa débẹ̀ o, àwọn làní bá. Àwọn ọmọ Israẹli fi Egypt lẹ̀ after 430 years of suffering, of slavery, of oppression. Àwọn olórí burúkú tó pẹ̀lú àwọn olólówó Nàìjíríà, wọ́n ti pàdé àpòpọ̀ mọ́ Fúlàní, wọ́n jọ ń pa wá ni o. Táwọn bá nà bẹ́ sí wa, wọ́n ń gbé wa sí gbèrígbèrí ikú nínú oko wa. Wọn ò fún wa ní security. À ń lọ lójú títì gan, Fúlàní ń gbé wa. Wọ́n wá láwọn fẹ́ gbádùn ilé ayé wọn, irọ́ náà pa. Tá a bá dé Yorùbá nation náà, ní rí wọn. Tá a bá rí wọn, wọn ò bí pọ̀n rí bàbá ńlá bàbá wọn rí kán dún àràkàrà tán dán ní wọn Nàìjíríà, kán wá dánwò ní Yorùbá nation. Ẹ̀ ná wo, àjọ máa ná tán, àjọ máa ná tán bíi dọ́là ni. Ẹ̀gbọ́n tí mo sọ fún yín, tá a bá gba Yorùbá nation, tó ń bá bí pọ̀n rí yín re, gbogbo àràkẹ́tẹ̀ ń dá ní wọ́n Nàìjíríà, kẹ́ máa bàá dá ní Yorùbá nation. Ẹ wá mọ what the Yorùbás are made of. Ẹgbẹ́ ni máa jẹ́ pẹ̀lú mi inú yín o, ìmí máa jù mí lọ́nu yín. Ẹ̀yin bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀yin bàbá Ọbáfẹ́mi, ẹ̀ kí ló ń pè yín, Ọbásanjọ́, Ọbásanjọ́ bàbá, tá a bá gba Yorùbá nation, gbé yẹ kẹsẹ̀ òsì méjì yẹn lọ sí Anambra, tó rán ní ọmọ Anambra ni bàbá yín, bọ̀tẹ́ ṣàfẹ́ jórúkọ Yorùbá yìí ṣá. Ẹ̀ ń jórúkọ Yorùbá, ẹ̀ dẹ̀ ń tọwọ́ bọ àlámọ̀rí wa, ẹ̀ ń gbé kúlé wa lọ́wọ́.
Ẹ̀ ń pa wá. Ẹ̀yin lẹ jẹ́ kí ẹ̀yin lẹ ń sọ fún Fúlàní kó má àláò ká lọ. Ṣẹ́yìn lọ́lọ́run ni? Ẹ bọ́ lọ́run lẹ́sẹ̀ gbèjì. Bàbá Ọbásanjọ́, ẹ bọ́ lọ́run lẹ́sẹ̀ gbèjì. Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́. Ó ń bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́ tó ti pa yín tì, ó ti fòkúta, ó ti fi rọ́pò yín. Bàbá Tinubu o, ẹ̀yin náwó bí ẹlẹ́dà, ọmọ onínàkúnà àtàyàgbà abiyagba tẹgbẹ́ sílé tó náwó wa bí ẹlẹ́dà. Lọ́wọ́n á bá yín ṣe. Àánú gbogbo yín ṣe mí, torí pé kí ni ẹ kàn wálé ayé máyà ni. Ẹ mẹ́ni tó máa jẹ́, ẹ máa wo, ẹ máa ṣe ohun tó wù yín. Ẹ bọ́ lọ́hùn níbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, èyí tí mo tún rí sọ lẹ́ni nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Olúwa dì wá mú tilétilé, tọ̀nàtọ̀nà, tọmọtọmọ wa, àní ṣubú dànù. It's always a pleasure to come and speak with you. Thank you. Thank you for your audience. God bless you all. Happy weekend. Bye bye.